Be wrong. Tithing can never be wrong. 10% can never be too much. It can never be. It's not even enough. I give 50% of everything I receive. So if tithe is wrong, I'll go to hellfire for giving 50%. I give 50% of everything I receive, 50%. My wife has caught up. She's on 45% of everything she receives. I will give it to help people. So you're talking about tithe, you are struggling with 10%. You are not happy. The Lord said to me, I was standing in the spirit. I was praying. Suddenly I was in spirit. I saw myself in the throne of God. And I laid down before him. Now I said, Lord, I'm yours to command. He said, go and get me 3 bags of tithe. I came out of the vision. I said, what's that? The Holy Ghost said, the Father said he wants his storehouse to be full. Talk about tithe. Don't be afraid of it. You are my prophet. Speak. Don't only prophesy people's situation. Speak about this matter. And anybody who wants to get angry should get angry. He said, speak for me. I'm the God of the universe. Tithing is this ancient system of heaven. Ever before it was established, Abraham paid tithes. So how a pastor uses the tithe is the issue. Not whether tithe should be paid or not. We are not of them that draw back unto perdition. If any man draws back, my soul will not take pleasure in him. Repent of misusing God's money. Don't ever say giving to God is too much or is wrong. No.
Ẹ̀yin mélòó lẹ lè ṣèrántí fídíò tí mo fẹ́ play fún yín nípa Pastor Adeboye? Ẹ̀yin mélòó lẹ lè ṣèrántí? Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká jọ fídíò tí mo fẹ́ play fún yín, ẹ máa bá mi bọ̀.
To give you a little talk on something that I believe is very, very crucial at this moment. All we are doing meanwhile is introduction. We haven't come to talk number one. We're just introducing. And what I'm about to say, I want it put on a separate CD or DVD or whatever. And every parish must get a copy because it's very important. It is on the issue of tithes. I'm sure you said, no, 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 we are all ministers. We don't need a talk on tithes. We know everything about it. I'm not sure you do. Because if you do, you ministers to start with will not be defaulting on your tithes. Because the Almighty God made it clear to me, many of you ministers don't even pay your tithes. Now that's incredible. Number two, many of you who do pay your tithes don't pay all your tithes. That's even more dangerous. Because as far as God is concerned, half of obedience is worse than disobedience. And then those of you who do pay your tithes don't teach tithing to your congregation. That is dangerous. It takes only one man with a curse on his head to get everybody else in his company into trouble. In case you don't believe me, ask Joshua, and he will tell you the story of Achan. Only one Achan was in the army of Israel, and he threw God into neutral gear. A problem came for a whole nation because of one single man who had a curse on his head. Malachi chapter 3 verse 8. Malachi chapter 3 verse 8 made it clear. Anyone who is robbing God of his tithes and offerings is under a curse. A single member of the congregation who is not paying his or her tithe puts the entire congregation in trouble.
You understand what I've just said? Say amen. I didn't hear your amen. It takes only one acre in the congregation to open the door to witches and wizards in the congregation. One fellow who will not pay his or her tithe is a danger to the rest of the congregation. Any pastor who is pastoring a church or any minister who is pastoring a church and is not paying his tithe brings a curse on the congregation. Tell your neighbor, don't bring the rest of us into trouble. Pay your tithe.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Pásítọ̀ Adébóyè. Ẹ káàbọ̀ padà lórí ètò wa Yorùbá Àtàṣà. Mo jẹ́ kí yín wípé ẹ kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo ibikíbi tí ẹ bá wà lágbègbè tí yín. Lórí ètò wa tòní, kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Òun náà ni ọ̀rọ̀ tó ń já ìrànyìnrànyìn tí Pásítọ̀ Adébóyè tí wọ́n bọ́ta tí wọ́n fi ń bẹ àwọn ọmọ ìjọ wọn wípé kí wọ́n má bínú, wípé gbogbo ọ̀rọ̀ táwọn sọ kò rí bẹ́ẹ̀, wípé ọ̀rọ̀ tí àwọn sọ yìí kò sí nínú Báíbù, wípé kí àwọn èèyàn kí wọ́n máa san ìdá mẹ́wàá. Ọ̀rọ̀ yìí mélòó mélòó ló ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà nínú ìjọsìn tí wọ́n ti gbọ́, tó ṣe wípé ọ̀rọ̀ tí ó sì nínú Báíbù tí wọ́n ti sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìdí rèé tá a ṣe máa ń sọ wípé ọ̀nà tí àwọn Mùsùlùmí, Kìrìsìtẹ́nì àti àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń gbà tí wọ́n fi ń ṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà, ọ̀nà yìí pọ̀ rẹpẹtẹ. Ká dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Adébóyè wípé wọ́n jáde, wọ́n jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé nǹkan táwọn sọ nípa ìdá mẹ́wàá kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n màá fẹ́ fi ẹ̀yin olólùfẹ́ wa sílẹ̀ kẹ́ ẹ tún wo fídíò tí mo fẹ́ play fún yín níbi tí Pásítọ̀ Adébóyè tí wọ́n ti ń bẹ àwọn ọmọ ìjọ wọn wípé kí wọ́n má bínú, ọ̀rọ̀ táwọn sọ kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí kò sí nínú Báíbù. Ẹ farabalẹ̀, ẹ máa bá mi bọ̀. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ́yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ni máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa subscribe. A jẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ tí ń bá wa tukọ̀ tó yìí bọ̀ látọjọ́ tó ti pẹ́. A dúpẹ́ wípé àlàáfíà, owó, ọlá, ìkú tí ṣe bá lè ọrọ̀ kò ní fi ẹnìkan kan wá sílẹ̀. Ẹ máa bá mi bọ̀, ẹ jẹ́ ká jọ fídíò tí mo fẹ́ play fún yín níbi tí Pásítọ̀ Adébóyè tí wọ́n ti ń bẹ àwọn ọmọ ìjọ wọn wípé kí wọ́n má bínú ọ̀rọ̀ táwọn sọ. Ẹ máa bá mi bọ̀.
Anyone who is not paying his tithe is not going to heaven. Full stop.
I'm going to be apologizing for making a mistake, for saying that if you don't pay tithe, you might not make it to heaven. I'm sorry, that's wrong. That's not in the Bible. What the Bible says is, ye have peace with all men and holiness, without which no man shall see God. Now, let me tell you, listen to me. You know, it is possible to be right and wrong at the same time. I prove it to you. I mean, I'm a scientist, so I know that. For years, we taught that light travels in straight lines. Now, is that correct? At least those of you who know a little bit of physics will say, sure, but light doesn't bend at corners, it goes straight. But later on, we discover it's not just one, not straight as a rod. Light travels in waves, going one direction, but in waves. It is wrong to limit you to 10%. At a time when some of you should be 20%, 30%, 40%. 10% should be for beginners. Giving should be violently. Violently.
Ọ̀rọ̀ òun náà lẹ ti gbọ́ láti ẹnu Pastor Adeboye níbi tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ ìjọ wọn wípé kí wọ́n má bínú, wípé ọ̀rọ̀ táwọn sọ nípa wípé ẹni tí ò bá san ìdá mẹ́wàá kò ní rí ìjọba ọ̀run wọ̀, wípé gbogbo ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ lórí ahọ́n lásán ni. Ǹjẹ́ pásítọ̀ mélòó ló lè ṣe irú yìí tí Pastor Adeboye ṣe yìí? Ṣùgbọ́n ẹ má gbàgbé, tẹ bá gbàgbé, ẹ jẹ́ sáré rán yín létí nípa pásítọ̀ kan tó jáde tó ní kí àwọn èèyàn kan má máa san ìdá mẹ́wàá mọ́, wípé kò sí nǹkan tó ń jẹ́ ìdá mẹ́wàá nínú ṣọ́ọ̀ṣì, wípé wọ́n máa ń fi ìdá mẹ́wàá àwọn èèyàn, wọ́n máa fi ń ra mọ́tò yẹn, àwọn pásítọ̀ máa fi ń kọ́ ilé, wọ́n máa fi ń ṣe oríṣiríṣi. Ẹ̀yìn yìí ni pásítọ̀ yìí pariwo wípé kí àwọn èèyàn kí wọ́n yé máa san ìdá mẹ́wàá mọ́. Fídíò ibi tí pásítọ̀ yìí ti ń sọ̀rọ̀ yìí, òun náà ni mo fẹ́ play fún yín. Ẹ farabalẹ̀, ẹ yẹ ká jọ máa jọ tukẹ̀ tó yìí bọ̀. Ẹ wo fídíò ibi tí pásítọ̀ yìí tó ti ń ṣàlàyé wípé ìdá mẹ́wàá kò síbì kankan tó fi wà nínú Báíbù. Ẹ máa bá mi bọ̀.
Everybody. If a pastor knows that you read your Bible diligently, he will be careful in what he says.
Pásítọ̀ òun náà ni ẹ̀ ń gbọ́rọ̀ látẹnu wọn yẹn. Pásítọ̀ náà ló sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń wò yẹn.
Christians are very lazy. That's why pastors who don't want to be straightforward are getting away with things that are not scriptural. I want to teach this tithe. After this series, I won't teach tithe again till Jesus comes. If you ask for tithe, I will just carry it and say, go and listen. Because that's not the gospel. But that is a doctrine that people must understand. The reason why the tithe is food was because there was no money at that time. So people were asked to give food. But today, since there's money, instead of food, bring money. Fraud. Let me prove to you that there was money before the tithe. Are you ready? In Genesis alone, the word money was used 32 times. In the book of Genesis alone, the word money was used 32 times. You know, the first time we read about the tithe under the law is Leviticus. But in Genesis, they were already using money and the word was used 32 times. Now, before Leviticus 27, the word money was used 48 times. Before Leviticus 27, the word money was used 48 times. In Genesis, the word money was used 32 times. When the law was given, before the law of tithing, in Leviticus 27, money was used 48 times. So it's not a point that there was no money in the Old Testament. That is why people gave food. Money was mentioned 117 times in the Old Testament. 117 times. And of course, money is mentioned in the four Gospels. Money was used to repair things. To repair things. So we had money and we had tithe.
Pásítọ̀ òun náà ni ẹ̀ ń gbọ́rọ̀ látẹnu wọn yẹn.
And the tithe was not money.
Pásítọ̀ náà ló sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń wò yẹn.
Someone says, well, the reason why it's like that is because the occupation of the Jews was farming. So since they were farmers, that is why they were to bring food. If they were doctors, lawyers, they will have asked them to bring money. Fraud. Now, the first one we read, who is to eat it? The Levites and the priest. The second tithe, who is to eat it? The person that owns it will eat his tithe. That's the second tithe. This one, you go into the temple in Jerusalem and everyone will eat. Everybody comes there to Jerusalem. And he said, if it is far from your town, sell the food, carry the money. When you arrive, then you buy whatever you desire. Then you come to the temple with it and eat it. So when they say pay tithe, ask them, which one? Which one? The one that will come with my family and eat? Which tithe am I to pay? So we have how many tithes now? 2. So how many percent? 20%. 10, the Lord's tithe. 10, festival tithe. Are you following? So this particular one, you eat your tithe and you rejoice. You eat it. He said, of thy own.
The Levites didn't have. But he said, when you get into the temple, share with the Levites as you are eating. Share with them. Deuteronomy 14 says, if it's far, convert it to money because of the distance. Because food stuff is heavy.
Pásítọ̀ náà òun náà ni ẹ̀ ń gbọ́rọ̀ látẹnu wọn yẹn.
So the tithe was not money.
Pásítọ̀ náà ló sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń wò yẹn.
And then when you get to Jerusalem, buy whatever you want. So it is still not money because you cannot eat money. It's called the festival tithe. The third one is the tithe for the poor. So we have the tithe, which is once every 3 years. The other ones yearly. So if we calculate the tithes, the Lord's tithe is how much? 10%. The festival tithe is how much? 10%. The tithe for the poor, you divide 10 into 3. 10 divided by 3. That will be 3 point something. Huh? 3.3 something. 3.3 something. So the tithe is 23% point 3. It's 23.3%. That's the tithe. So key fact as you go. Number one thing, in the 40 years, that they were instructed, nobody paid tithe. 40 years after they were instructed. For the 40 years, nobody paid tithe. Because the tithe or the tithing was supposed to be when they entered Canaan.
Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu pásítọ̀ yìí, níbi tí pásítọ̀ ti ń ṣàlàyé wípé ìdá mẹ́wàá kò síbì kankan tó ti wà nínú Báíbù wípé kí àwọn èèyàn kan máa san. Lẹ́yìn ìgbà tí pásítọ̀ yìí tó sọ̀rọ̀ yìí tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors ni wọ́n jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tí pásítọ̀ yìí sọ, ọ̀rọ̀ tí ò yẹ kó máa jáde lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run ni, wípé pásítọ̀ yìí irọ́ ló ń pa wípé káwọn èèyàn yìí máa san tithe. Tithe ó wà nínú Báíbù wípé káwọn èèyàn máa san. Ṣùgbọ́n ṣá máa wá sọ pé ọ̀rọ̀ tí pásítọ̀ yìí sọ ó jàre bí àbí kò jàre? Tó pé pásítọ̀ Adébóyè náà tó jáde tí wọ́n ní ìdá mẹ́wàá kò síbì kankan tó fi wà nínú Báíbù. Ìdí rèé tó fi jẹ́ pé ní gbogbo ìgbà ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ẹ̀kan ṣoṣo ni. Ọba tá à ń sìn yìí kò pé méjì. Ọlọ́run ọba tó dá gbogbo wa, ọba kan ṣo péré náà ni Ọlọ́run ọba tó dá gbogbo wa pátápátá. Pásítọ̀ Adébóyè wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ ìjọ wípé kí wọ́n má bínú, kí wọ́n dáríjì àwọn wípé ọ̀rọ̀ táwọn sọ kò síbì kankan tó fi wà nínú Báíbù. Ọ̀pọ̀lọpọ̀ pastors ló jẹ́ wípé ohun tó sì nínú Báíbù òun ni wọ́n sọ fún ọmọ ìjọ. Gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ rí òun ni wọ́n ń kà ni wọ́n sọ fún àwọn ọmọ ìjọ wípé ó ti ṣẹlẹ̀ rí, lórí wípé kíni, lórí wípé àti rí owó, lórí wípé àti rí ọ̀nà láti fi gba owó lọ́wọ́ àwọn ọmọ ìjọ. Kò ṣe pé pásítọ̀ nìkan ṣo lọ̀rọ̀ yìí bá wí, ọ̀pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ, bẹ́ẹ̀ náà ni pásítọ̀, bẹ́ẹ̀ náà ni àwọn oníkẹta tí wọ́n ń ṣe oníṣẹ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run ló jẹ́ wípé ọ̀nà àtijẹ, ọ̀nà àtimu òun ló ń bá kiri. Nǹkan tí Ọlọ́run ọba ò rán wọn òun ni wọ́n ń jẹ́, bẹ́ẹ̀ sì ni nǹkan tí Ọlọ́run ọba ò sọ fún wọn òun ni wọ́n ń ṣe kíni, òun ni wọ́n ń sọ wípé Ọlọ́run ọba sọ. Lórí ètò wa lónìí, ibi tá máa fi àdàgbé ètò wa rọ̀ sí rèé. Tó bá jẹ́ gbà kọ́ọ̀rì tẹ́yìn darapọ̀ mọ́ lórí ìkànnì yìí, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa share video wa, kẹ́ sì bá wa like, ẹ bá wa comment, ẹ jẹ́ kí n mọ èròǹgbà yín, kí lẹ rò lórí fídíò tẹ́ ṣẹ̀ṣẹ̀ wò tán, kí lẹ rò lórí nǹkan tí Pastor Adeboye tí wọ́n sọ, kí lẹ rò lórí ẹ̀sìn ohun tó ń dálẹ̀ sí àwùjọ wa. A sì tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ lórí ìkànnì yìí látọjọ́ tó ti pẹ́ wípé ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ní agbára Ọlọ́run, gbogbo wa pápátá a ò ní kábàámọ̀ wípé kí la wáyé fún. Níbí báyìí la máa rí dádúró sí lórí ètò wa tòní, tí a tún fi pàdé ọjọ́ mi, ọjọ́ ire, ó dìgbà kan náà, ire o.